Níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, àfi kí olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí àràbà ẹ̀ kó lọ tún ara mú kí odò má bàa gba èrè rẹ̀ lọ báyìí ni o. Pẹ̀lú bí ọ̀kan pàtàkì lára àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Muhammadu Buhari tó tún jẹ́ alága ìgbìmọ̀ tí Buhari gbé sílẹ̀ láti gbógun ti jẹgúdújẹrá, ìyẹn ọ̀jọ̀gbọ́n Itse Sagay, bó ṣe tú àṣírí ńlá lórí bí ìjọba Buhari bó ṣe ń gbàbọ̀dè fún Tinubu láti má ṣe dé ipò ààrẹ o. Lásìkò tí ọ̀jọ̀gbọ́n Itse Sagay tó ń bá ìwé ìròyìn Daily Independent sọ̀rọ̀ lọ́sẹ̀ tó kọjá ẹ̀ ló mọ̀ tú àṣírí wípé ìgbésẹ̀ tí gómìnà báńkì àpapọ̀ orílẹ̀-èdè Central Bank of Nigeria, ọ̀gbẹ́ni Godwin Emefiele, tó ń gbé lórí bó ṣe fẹ́ gbé owó tuntun jáde yan 200 náírà, 500 náírà àti 1,000 náírà, àti bó ṣe fi gbèdéke sí iye tí èèyàn lè gbà jáde ní ojúmọ́ àti ọ̀sẹ̀ bó ṣe fi síta, èyí tó lè kó bá àwọn olóṣèlú láti má ṣe rówó ná. Ó ní gbogbo ìgbésẹ̀ náà Tinubu ló fẹ́ fi kó bá láti má ṣe jẹ́ kó rówó ná, nítorí wọ́n mọ̀ pé òun ló lówó jù náà àwọn tó ń díje du ipò ààrẹ tí wọ́n sì fẹ́ kó dé ipò ààrẹ náà. Ọ̀jọ̀gbọ́n Sagay ní yàtọ̀ sí pé gómìnà báǹkì kò fẹ́ kí Tinubu rí owó ná, ìyẹn owó tí àwọn olóṣèlú máa fi ń jáwé olúborí níbi ètò ìdìbò, ó ní ìgbésẹ̀ tó tún gbé náà kò dùn mọ́ ọ̀pọ̀ àwọn ọmọ Nàìjíríà nínú. Ó ní èyí tí ó jẹ́ kí wọ́n kórìíra ẹgbẹ́ òṣèlú APC láti má ṣe dìbò fún APC, ká sì dìbò fún alátakò. Ọ̀jọ̀gbọ́n Itse Sagay wá ní ohun tó jọ òun lójú jù tó sì ń yà òun lẹ́nu jù ní bí ààrẹ Muhammadu Buhari náà tó yẹ kí ó máa ṣàtìlẹ́yìn fún èròǹgbà Tinubu láti di ààrẹ, ó ní bó ṣe fòǹtẹ̀ lu gbogbo nǹkan tí Emefiele ń gbé wá, tó sì ní ọ̀rọ̀ náà ò tiẹ̀ yé òun mọ́, tó sì ń ṣe òun ní kàyéfì pé ẹgbẹ́ òṣèlú APC wọ́n lè máa ṣàtìlẹ́yìn fún àwọn ìgbésẹ̀ tó lè kó bá, ìyẹn pé ìjọba ààrẹ Muhammadu Buhari ó lè máa ṣàtìlẹ́yìn fún àwọn ìgbésẹ̀ tó lè kó bá Aṣíwájú Bọ́lá Tinubu. Ṣá o, olórí àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá Alhaji Yerima Shettima náà fi ìdí ìròyìn múlẹ̀ o. Ó ní ní ilẹ̀ Haúsá ọ̀pọ̀ àwọn gómìnà APC tí Tinubu gbójúlé, ó ní ló jẹ́ pé Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú PDP náà ń ṣiṣẹ́ fún o. Kódà tó ní gbogbo gómìnà 22, 22 governors tí APC ní Nàìjíríà, olóòrùn lè fẹnu sọ wípé gómìnà márùn péré nínú wọn inú fi gbogbo ara àti ọkàn ló fi ń ṣiṣẹ́ fún Tinubu, tó sì láwọn yòókù Atiku Abubakar àti olùdíje míì ni wọ́n ń ṣiṣẹ́ fún nítorí pé wọ́n kórìíra Tinubu. Shettima tó jẹ́ olórí ọ̀dọ́ ilẹ̀ Haúsá wá ní láìpẹ́ òun yóò tú àṣírí àwọn tó ń gbàbọ̀dè fún Tinubu ní ilẹ̀ Haúsá, ṣùgbọ́n o tó ní ìmọ̀ràn tóun fẹ́ gba Tinubu ni pé kó má ṣe gbọ́kànlé gómìnà kankan tàbí àwọn alágbára kankan nílẹ̀ Haúsá o. Ó ní níwọ̀n ìgbà tó jẹ́ pé òfin ètò ìdìbò tí ààrẹ Muhammadu Buhari buwọ́ lù báyìí, ó ti fi agbára sọ́wọ́ àwọn aráàlú pé ẹni tó bá dìbò fún ìyẹn yóò wọlé, wọn ò lè yíbò mọ́. Ó ní kí Tinubu kó lọ máa bá àwọn aráàlú sọ̀rọ̀ fún rẹ̀, kó má gbọ́kànlé àwọn gómìnà náà nítorí wọ́n ti gbàbọ̀dè àti pé ọ̀pọ̀ wọn làwọn aráàlú ti kọjú ló ti kọ̀yìn sí wọn ní ìpínlẹ̀ wọn.